Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing, na different news na dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Chief Sunday Adeyemo Igboho message to Governor Dapo Abiodun is that no son and daughter of Yoruba land should be molested or harassed for wearing Yoruba Nation outfit by the DSS or any security personnel, i.e.g. the military or the DSS. We would not allow such in Ogun State or in any Yoruba state. Chief Sunday Adeyemo, aka Igboho, says all sons and daughters of Yoruba have the right to self-determination according to the United Nations and African Union. We have right to peaceful gathering, and all our Yoruba Nation rally since last year till date has been peaceful. Again, Chief Sunday Adeyemo is telling the Yoruba sons and daughters that you have the right to wear any Yoruba outfit any day, anytime within the Yoruba state. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ìkéde tó wá láti ọ̀dọ̀ bàbá wa Chief Sunday Adéyẹmọ òun ni pé fún gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílẹ̀ Yorùbá pé ẹ ní ẹ̀tọ́ láti máa wọ aṣọ Yorùbá Nation, a dẹ̀ ní ẹ̀tọ́ láti continue àwọn rally tí à ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ kó tó di pé èyí tó máa jẹ́ gbogbo ìgbò rally tó máa wáyé láìpẹ́ yìí. Bàbá wa Chief Sunday wọ́n ní kí n sọ fún Governor Dàpọ̀ Abiodun àti Chief of Staff Ogun State, wọ́n ní kí n sọ fún Commissioner for Police Ogun State pé gbogbo àwọn ọmọ wa tó ń bẹ nílùú Ogun State, gbogbo ìgbà kí ìgbà tí wọ́n bá ti ń jáde, kí wọ́n má ṣe di pé wọ́n máa mú wọn nítorí pé wọ́n ń jáde gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wọn tí àwọn náà fọwọ́ sí nígbà tí a sọ pé a fẹ́ wà nínú Nàìjíríà mọ́. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń fẹ́ òmìnira Yorùbá, wọ́n ní kí n sọ fún bàbá wa Dàpọ̀ Abíọ́dún pé kí wọ́n ṣe sùúrù, nítorí pé tí wọ́n bá mú ọmọ kankan nínú Ogun State, gẹ́gẹ́ bí ó ti ṣe tó àwọn létí ní alẹ́ yìí, pé kí n dẹ̀ jáde kí n sọ fún Governor Dàpọ̀ Abíọ́dún bẹ́ẹ̀ pé gbogbo àwọn wá ń fi àsìkò yìí, wọ́n fi ń sọ fún gbogbo àwọn tó jẹ́ àgbàlagbà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, pé kẹ́ kìlọ̀ fún Dàpọ̀ Abíọ́dún dáadáa, ìyẹn Governor of Ogun State, pé àwọn ò fẹ́ gbàgbọ́ pé lótìtọ́ lódodo wọ́n ní gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní Ogun State àti gbogbo ẹ̀ka ilẹ̀ Yorùbá pátápátá, pé kò sí ẹnì kankan tó máa waṣọ Yorùbá Nation àbí tó ń gbé awareness Yorùbá rally láti state kan sí state kan títí tí a máa fi pe gbogbo ìgbò rally tó ń bọ̀, ìyẹn ti super rally, pé kọ́ àwọn sọ fún wọn bẹ́ẹ̀ pé kọ́ má dán wò láti di pé àwọn gbọ́ pé wọ́n mọ́mọ kan sínú prison nítorí pé wọ́n ń ṣe Yorùbá Nation. Wọ́n ní nítorí pé àwọn ọmọ tó ń jáde tó ń sọ pé àwa fẹ́ Yorùbá, tí wọ́n dẹ̀ ń wọṣọ Yorùbá Nation, tó ń lo àsíá Yorùbá Nation, tó ń fi gbogbo ihun tí wọ́n jẹ́ kí wọ́n lè fi ṣe pé àwa lọmọ Yorùbá Nation, wọ́n ní òfin àgbáyé sọ bẹ́ẹ̀. Wọ́n ní so Dàpọ̀ Abíọ́dún, ìyẹn governor Ogun State, kò lẹ́tọ̀ọ́ kankan nínú òfin àgbáyé pé kí ọmọ kankan kó má ṣe rally nínú Ogun State. Wọ́n ní kí wọ́n sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rally nínú state kan sí state kan pé rally ńkọ́ tí ẹ̀ ń ṣe nínú state yẹn, pé ká ṣe máa continue rally yẹn lọ. Wọ́n wá ní kí n sọ fún gbogbo yín, ìyẹn ọ̀rọ̀ tí alẹ́ yìí ni mò ń sọ tí a sì jọ ṣe ìpàdé láìpẹ́ yìí, pé rally tí gbogbo yín sọ pé ó ń bọ̀, ìyẹn rally gbogbogbò, pé inú ọdún yìí náà ni rally yẹn máa dé láìpẹ́ yìí.
Àmọ́ gbogbo eléyìí tá a ṣe ń ṣe lọ, wọ́n ní ká ṣe máa tẹ̀síwájú ní gbogbo state tí a ti ń ṣe lọ, nítorí pé ẹ̀tọ́ wa ni. Wọ́n ní kí n wá sọ fún gbogbo àwọn gómìnà tó kù náà bẹ́ẹ̀ pé káwọn má gbọ́ pé wọ́n mọ́mọ kan nínú state kan nítorí pé ó wọṣọ Yorùbá Nation àbí sójà kì í mọ́lẹ̀, ó di pé ó di lúlù. Wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá pé kò sí ibì kankan tó ti sọ ní gbogbo àgbáyé pé ẹni tí ó bá fẹ́ wọ outfit, bí àfìlà ló dé ni, aṣọ ló wọ̀ ni, wọ́n ní èèyàn kankan kò gbọdọ̀ dẹ́rù bà yín. Ìyẹn ló ní kí n sọ fún àwọn governor wa. Wọ́n wá ní kí n sọ fáwọn ọba aládé pé ẹ bá wa sọ fáwọn governor pé àwọn ọmọ tí wọ́n ń wọṣọ Yorùbá Nation, wọ́n kì í ṣe criminal, wọ́n kì í ṣe ọmọ yahoo, wọ́n kì í ṣe cultist. Àwọn ọmọlúàbí, ọmọlúàbí Yorùbá àtàtà òun làwọn ọmọ tó ń jáde. Àwọn tó dẹ̀ ń jáde, wọn ò kó kùmọ̀ dání, wọn ò kó àdá dání, ẹ̀tọ́ wọn ni wọ́n ń béèrè fún. Wọ́n náwọn fúnra ara àwọn gẹ́gẹ́ bí olóyè Dr. Chief Sunday Adéyẹmọ pé àwọn fúnra àwọn kan fọwọ́ sí pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, nítorí pé orílẹ̀-èdè la ti ń jẹ́ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n colonize wa tí wọ́n pè ní Nàìjíríà ní 1914. Wọ́n ní ìkéde yìí, wọ́n ní kó lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pé àwọn làwọn sọ̀rọ̀ látẹnu tèmi pé kí n ṣàlàyé bẹ́ẹ̀ fún bàbá wa, àwọn tó jẹ́ ọba wa, pé kó sọ fáwọn gómìnà pé kó má threaten àwọn ọmọ wa tó ń wọṣọ Yorùbá outfit. Bó bá wùn ẹ́, o lè wọ́ sùn, bó bá wùn ẹ́, o lè wọ́ jáde. Kò sẹ́nì kankan tó gbọdọ̀ threaten yín nínú state sí state tí olúkálùkù bá wà. Wọ́n wá ní kí n sọ fún gbogbo yín pé ẹ máa palẹ̀ mọ́. Ìpalẹ̀mọ́ tí wọ́n ní ká máa palẹ̀mọ́ pé àwọn mọ̀ pé tí ń gbọ́ pé à ń sọ pé a máa palẹ̀mọ́. Wọ́n ní ìpalẹ̀mọ́ yẹn kù díẹ̀ ní báyìí tí gbogbo ẹ̀ máa fi di pé a máa jáde wá béèrè fẹ́tọ̀ọ́ wa, tí àwọn fúnra àwọn làwọn máa ṣíwájú ìyẹn rally tó ń bọ̀, àti bàbá wa Professor Banji Akíntóyè àtàwọn leaders wa tó kù. Wọ́n ní ká má mikàn, ká fọkàn wa balẹ̀. Èmi ni Ọláyọmí Kóìkì, agbẹnusọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho. Wọ́n ní kí n ṣàlàyé fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó ń bẹ nílé, tó ń bẹ lóko, pé ká túbọ̀ máa gbáradì, nítorí pé àsìkò tí ń súnmọ́ bọ̀. Láìpẹ́ yìí, a máa gbọ́ ìpè tí gbogbo wa máa jáde títí tí tó máa fi fún wa ní ẹ̀tọ́ wa, nítorí pé ẹ̀tọ́ tá à ń béèrè fún, ẹ̀tọ́ tí ó tọ́ sí wa ni. Òmìnira Yorùbá táwọn náà fọwọ́ sí, ó sọ pé ó wà nínú àgbáyé. Once again, for the benefit of those that will come across this video, is a direct message to the governor of Ogun State and the chief of staff, the CP, the DSS in the state, that nobody within Ogun State and within the Yoruba territory, known as the Yoruba State, should be threatening for putting on a Yoruba outfit, whether a T-shirt, a camouflage Yoruba outfit, a face cap, or something like I got here. Nobody should threaten anyone within the state. Wọ́n ní ìkìlọ̀ làwọn rọra ń sọ fún àwọn governor yẹn nísìnyí, nítorí pé táwọn bá gbọ́, á jẹ́ pé inú state yẹn wọ́n ń wá wàhálà nìyẹn o. Àní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa pín káàkiri kó délé kó dóko. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, and also the spokesman for Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Bye for now.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, guys, in my next video. Bye guys.